Mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko nínú àjò ní gbogbo ibi tá a wà ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ètò yìí máa dúró lórí àwọn ọba Yorùbá, ọba Yorùbá, ọba Yorùbá. Kí n tó bẹ̀rẹ̀, máa fi ọba òkè ṣe aṣáájú Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́, bí ó ti wà láti tìkọ́ṣe. Ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, Olúwa Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob, a dúpẹ́ gbogbo rere lórí wa. A dúpẹ́ pé o ṣe wá ní àyànfẹ́. A dúpẹ́ pé o ṣe wá ní ìran ládéládé. A dúpẹ́ orí gbogbo, jọ̀wọ́ tẹ́ ọgbọ́ pẹ́ gbáyìn wa. Òun bí ọpẹ́ bí ọpẹ́ kó má tán nígbèésí ayé wa. Ẹ̀mí táwa yóò máa fi dúpẹ́ lọ́jọ́ gbogbo gbé wọ̀ wá. Gbogbo ẹ̀ṣẹ̀ wa tí kò pamọ́ kò níwájú rẹ̀, ṣàánú kó dáríjì. Ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa, ìyá wa, ìrandíran, dáríjì, má bẹ̀ wò lára wa. Ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ ìrandíran, má bẹ̀ wò lára àwọn ọmọ wa, ìrandíran wa gbogbo. Ẹ̀mí tí kìí dẹ́ṣẹ̀ mọ́ gbé wọ̀ wá. Èṣù ẹ̀ṣẹ̀ fìbùkún fèrè. Ọlọ́run mi, àní Yorùbá, orílẹ̀-èdè Yorùbá jákèjádò, orílẹ̀-èdè Yorùbá àti gbogbo ọmọ Yorùbá àti ẹ̀yà 11 yòókù Ísírẹ́lì jákèjádò orílẹ̀-èdè ayé, yà wá sí mímọ́. Ẹ̀mí rẹ̀ kó máa ṣe olùdarí wa. Gbogbo ẹ̀mí àjòjì, gbogbo ẹ̀mí kò gbọ́ tirẹ̀, wọ kò gbọ́ tèmi, fìbùkún fèrè. Ẹ̀mí rẹ̀ kó gbàkóso. A fi gbogbo àwọn ọba lé ẹ lọ́wọ́, ẹ̀mí rẹ̀ kó mí sí wọn. Ṣùgbọ́n gbogbo àwọn ọba tó ti gbàbọ̀dè, tó jẹ́ pé àbọ̀dè ni wọ́n jẹ́ fúnlẹ̀ Yorùbá, ọ̀run kó ṣèdájọ́ wọn. Àwọn ogun ọ̀run lórúkọ Jésù Kristi, àní kí wọ́n mú wọn kúrò lórí gbogbo, àní orí ìtẹ́ tí wọ́n jókòó sí, ọ̀run kó mú wọn kúrò lórí ìtẹ́ náà. Kí ẹ̀mí rẹ̀ kó máa ṣe olùdarí. Ẹ̀mí rẹ̀ kó máa yan ọba fún ilẹ̀ Yorùbá. Ẹ̀mí rẹ̀ òun ni kó máa yan ọba fún ilẹ̀ Yorùbá. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko nínú àjò jákèjádò orílẹ̀-èdè ayé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ̀hún ètò náà máa dúró lórí àwọn ọba Yorùbá. Ẹ̀hún ohun tí àwa ọmọ Yorùbá mọ̀ ni pé ọba ó ba lórí ohun gbogbo. Ọba ó ba lórí ohun gbogbo. Ṣùgbọ́n ọba òkè tó fi wọ́n ṣe ọba, ó bà lórí àwọn náà. Kí ni iṣẹ́ tí ọba òkè tó bá lórí ọba, tó bá lórí ohun gbogbo? Kí ni iṣẹ́ tó rán àwọn ọba? Kò síṣẹ́ míì tí ọba òkè rán àwọn ọba ju wípé kí wọ́n tọ́ àwọn ènìyàn sí ọ̀nà òótọ́, ọ̀nà ìyè, ọ̀nà ìgbàlà, ọ̀nà àlàáfíà, ọ̀nà tó máa fi rí ojú rere Olúwa, ọ̀nà tó yẹ pé wọn kò ní ṣi ẹsẹ̀ gbé, ọ̀nà tí ìlú máa fi rójú tó máa fi ráàyè. Iṣẹ́ tí Ọlọ́run fún ọba nìyẹn. Wọ́n fìyàn jẹ ọba ipe kó wá kọ́ sí nuisance fún àwọn èèyàn tó jọba lé lórí. Wọ́n fìyàn jọba ipe kó wá dá wàhálà sílẹ̀ fún àwọn èèyàn tó jọba lé lórí. Ohun tí Ọlọ́run fi èèyàn jọba fún òun ni láti tún ìlú ṣe, kí ìlú kó lè rojú, kó lè ráyè, láti tọ́ àwọn ọmọ ìlú sí ọ̀nà Ọlọ́run tó fi òun jọba. Nítorí pé tí ọba òkè ò bá fi èèyàn jọba, kò sẹ́ni tó lè fi èèyàn jọba.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wọ́n ti fi ọ̀nà àlùmọ̀kọ́yí wọ́n fi jọba. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ti jọba, kò sí nǹkan téèyàn lè ṣe sí mọ́. A máa sọ pé ọba òkè náà, òun náà ló, ọba òkè náà ló gbà wọ́n láàyè láti jọba. Ṣùgbọ́n kí la rí tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ tòní nílẹ̀ Yorùbá? A rí tí àwọn ọba bẹ̀rẹ̀ sí kọ ẹ̀yìn síra wọn. Àwọn ọ̀rọ̀ ọba tí ò yẹ kí wọ́n gbọ́ lórí mídíà. Àwọn ọ̀rọ̀ tí yẹ pé tí àwọn ọba tiẹ̀ bá, tí àwọn ọba tán bá fẹ́ sọ̀rọ̀, tán fẹ́ discuss àwọn ọ̀rọ̀ àṣírí, ó yẹ kí wọ́n pera wọn pọ̀ ni, kí wọ́n ra sọ nínú yàrá kan, kí wọ́n dẹ̀ parí ẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n nǹkan tá a rí tó ń ṣẹlẹ̀ ní ìsìn pé àwọn ọba Yorùbá, àwọn nǹkan tí ò yẹ kí wọ́n sọ síta sí mídíà, sí ayé, òun la rí tí wọ́n ń ṣe. Tó jẹ́ pé ó lè jẹ́ kí àwa ọmọ Yorùbá ká suspect wọn. Ó lè jẹ́ kí àwa ọmọ Yorùbá ká suspect wọn. Ó lè jẹ́ kí àwa ọmọ Yorùbá ká fura sí wọn. Nítorí pé ẹ̀hún ohun tó ti ṣẹlẹ̀ rí ni. Ohun tó ti ṣẹlẹ̀ rí, ogun tó ti ṣẹlẹ̀ nígbà tí àwọn amúnisìn tí wọ́n ń lo Aláàfin against àwọn tí Ògèdèngbé, àwọn Ìjẹ̀ṣà, ẹ̀hún Èkìtì, Aláàfin tí gbogbo wọn forí sọra wọn. Ṣùgbọ́n àwọn amúnisìn ló wá ń di, àwọn amúnisìn ló wá ń di ìbàjẹ́ méjèèjì. Àwọn amúnisìn ló ń lo Aláàfin, àwọn amúnisìn náà ló ń lo Ògèdèngbé. Kí ló wá ń ṣẹlẹ̀? Bí àwọn méjèèjì ṣe ń kógun jara wọn, ǹjẹ́ ẹ mọ̀ pé ẹrú tí Ògèdèngbé bá kó àti ẹrú tí Aláàfin bá kó, òun ni wọ́n ń kó fún àwọn British tí wọ́n fi ń gba weapon. Màá tún tún sọ again. Nígbà ogun Ògèdèngbé, Aláàfin Ògèdèngbé, gbogbo wa la mọ̀ nípa ogun náà. Nígbà tí Aláàfin tó bá, àwọn ẹrú tí Aláàfin bá kó ní ọ̀dọ̀ Ògèdèngbé, àwọn ẹrú tí Ògèdèngbé bá kó lọ́dọ̀ Aláàfin, àwọn ẹrú yẹn ni wọ́n fi ń change fún weapon, tán fi ń gba weapon lọ́wọ́ àwọn British. Àwọn British náà ló dẹ̀ wà nídìí, ló ń ti Aláàfin lẹ́yìn. Àwọn náà ló ń ti Ògèdèngbé lẹ́yìn. Àwọn ló wà nídìí méjèèjì. Àwọn ló ń supply weapon fún Ògèdèngbé. Àwọn ló ń supply weapon fún Aláàfin. Àwọn ló ń lo, àwọn ló wà ní ọ̀nà méjèèjì tó yẹ pé àwọn ọmọ Yorùbá á bẹ̀rẹ̀ sí ní para wa. The same thing náà lẹ tún rí tó tún ṣẹlẹ̀. Mistake tí àwọn ọmọ Yorùbá ń ṣe ni pé ó yẹ káwọn ọmọ Yorùbá máa fura ní gbogbo ìgbà. Kì í ṣe gbogbo ìgbà la máa mú ẹni tí ó wà ń ta la máa fi jọba ilẹ̀ Yorùbá. Ẹ wo gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Ẹ wo gbogbo àwọn president, ẹ wo gbogbo àwọn president ní Nàìjíríà. The same thing ló ń ṣẹlẹ̀. Tẹ́ bá wo gbogbo àwọn military president ìlú òyìnbó, most of them ti ìlú òyìnbó, most of them wọ́n ti lọ sí school, wọ́n lọ sí military academy. Tẹ́ bá wo gbogbo àwọn ọba ta ní ọjọ́ tòní, ibo ni gbogbo wọn ti wọlé wá? Ìlú òyìnbó náà gbogbo wọn ti wọlé wá. Àfi àwọn tó wà nílẹ̀ tó jẹ́ pé wọ́n jáde kúrò nílùú, àfi wọ́n jọba mọ́, àfi àwọn tó bá wá láti ìta. Ṣé kò yẹ ká máa fura pé àwọn tẹ́ ń yàn tó yẹ pé láti ìta wọ́n ti wá yìí, ṣé ẹ mọ̀, ẹ rí i pé wọ́n ti program wọn pé a fẹ́ fi ẹ́ jọba o, nǹkan tá a fẹ́ kó o ṣe ní tó bá jọba tán, nǹkan tá a fẹ́ kó o ṣe nì, a fẹ́ kí ìlú ẹ kó tòrò o. Divide and conquer. Ọ̀nà tó fi ń ṣe divide and rule, ọ̀nà tó fi ń ṣe divide and rule pọ̀.
Ṣé rí gbogbo àwọn èèyàn wa tó wà níta, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti train, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti bá wọn amúnisìn jẹun, ọ̀pọ̀lọpọ̀ wọn ni àwọn amúnisìn tí wọ́n ti gbé ẹ̀mí tán fẹ́ fi jọba lórí yín, wọ́n ti gbé sí àwọn tẹ́ ń pè lọ́ba, tá ń pè lọ́ba lọ́jọ́ tòní, wọ́n ti gbé sí wọn láti ìta wá. Sógbà tán bá dé, ẹ máa rí pé wọn ọ̀pọ̀lọpọ̀ wọn ò kò sí nǹkan tó kàn wọ́n pọ̀ ọ̀rọ̀ Yorùbá. Nǹkan kan wọ́n máa ṣe, wọ́n máa dá wàhálà lẹ̀. The same thing tó ṣẹlẹ̀ nígbà Aláàfin àtògèdèǹgbé, the same thing náà ló ń ṣẹlẹ̀. Ẹ́ òwò ẹrú kò tí ì tán. Ẹ àwọn ọmọ Yorùbá ń ṣe mistake, àròwọ owó ẹrú ti tán. Owó ẹrú ò tí ì tán. Ẹ ibi tí ṣe rí gbogbo ìlú tá ń pè láfíríkà lọ́jọ́ tòní, slave colony ní gbogbo ẹ̀ jẹ́ fún àwọn amúnisìn. Kò sí èyí tí ó ṣe ẹ rí ibi tí ẹni tó kọ̀yàn lẹ́rú tó ti ń fi ẹrú ẹ̀ sílẹ̀ wípé oyè ẹrú, mo ti fi ẹ́ sílẹ̀ o. Ẹrú tó jẹ́ pé ẹrú yẹn, ilé ẹ̀ ló ti gbogbo oúnjẹ, gbogbo jíjẹ mímu ẹ̀, ilé ẹ̀ ló ti ń kó ẹ, gbogbo jíjẹ mímu ẹ, ilé ẹ̀ ló ti ń kó. Ṣé irú ẹrú yẹn nìyẹn máa lọ́kùn fi sílẹ̀? Bẹ́ẹ̀ ni Áfíríkà ṣe rí fún wọn. Kò sí òyìnbó, orílẹ̀-èdè òyìnbó tó jẹ́ pé wọ́n ti fi Áfíríkà lọ́rùn sílẹ̀. Ẹ jẹ́ kí yẹn yé wa. Ẹ̀mí tó ń darí Aláàfin láti bẹ̀rẹ̀ wá náà ló ń darí gbogbo Aláàfin dèní. Ẹ̀mí tí wọ́n fi ń darí gbogbo àwọn ọba láti bẹ̀rẹ̀ wá, òun náà wọ́n fi ń darí gbogbo ọba dèní. Àwa ọmọ Yorùbá la máa parapọ̀. Ọ̀nà wo, ìgbésẹ̀ wo la fẹ́ gbé tá a máa fi ṣe àtúnṣe? Nítorí pé àtúnṣe ò sí lọ́wọ́ ọba. Àwọn ọba tẹ́ gbogbo, most of àwọn ọba tẹ́ rí tí wọ́n ṣe ti Yorùbá yìí, wọ́n pro puppet lásán wọ́n jẹ́. Puppet lásán wọ́n jẹ́ fún àwọn tó kó wa lẹ́rú. Puppet lásán wọ́n jẹ́ fún àwọn amúnisìn. Ẹ máa rí pé ó le fún ọba Yorùbá tó bá sọ pé Yorùbá nation, very few ọba Yorùbá ó lè máa rí tó máa support Yorùbá nation. Nítorí pé kí ni, àwọn the main ọba gangan ó ní àwọn amúnisìn ń lò láti rí i pé àwọn ọmọ Yorùbá a achieve Yorùbá nation tá à ń sọ yẹn. Àwọn ọba tó popular jù, main ọba, àwọn ni wọ́n ń lò láti rí i pé ilẹ̀ Yorùbá ò rójú ráyè. Àwọn nǹkan tí àwọn ọba wa ò gbọ́dọ̀ ṣe, ẹ máa rí pé òun ni mo sọ bá ń ṣe. Àwọn tá à ń pè ní main ọba Yorùbá gangan, a máa rí pé òun ni wọ́n ń ṣe. Ẹ́ àwọn nǹkan tí ò gbọ́dọ̀ jáde sí media, àwọn ọ̀rọ̀ tí ọba ò gbọ́dọ̀ sọ jáde sí media, ẹ máa gbọ́ tí ọba sọ. Kí ló dé tó yẹ sọ jáde sí media? Láti cause confusion, láti dá ìrògbòdìyàn sílẹ̀, láti dá wàhálà sílẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá, débi wípé ọmọ Yorùbá ò ní rójú ráyè achieve Yorùbá nation tá a bá fẹ́ achieve. A ní rójú ráyè organize ilẹ̀ Yorùbá bó ṣe ẹ ká organize ẹ̀, nítorí pé àwọn amúnisìn wọ́n rí gbogbo ìgbésẹ̀ tẹ́ ń gbé. Wọ́n rí pé táwọn bá fún àwọn people yìí láàyè kí àwọn people yìí achieve mission Yorùbá nation yẹn, ìjẹ́ ti tán fún àwọn amúnisìn. Olè jíjà ó ti tán fún àwọn amúnisìn. Olè jíjà làwọn amúnisìn fi, olè jíjà ó làwọn amúnisìn fi ń ṣe ayé. Ẹ olè jíjà, ẹ lọ wo statistics Iye epo tí wọ́n wà Nàìjíríà, orílẹ̀-èdè tó ń pè Nàìjíríà, 70% epo àwọn amúnisìn ló ń wà á, 30% lásán ní Nàìjíríà ń lò. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́jọ́ mẹ́ta yìí. Àwọn Amẹ́ríkà wọ́n ń tẹ epo fún Dangote. Àwọn Amẹ́ríkà dẹ̀ ń jí epo nílẹ̀ Nàìjíríà. Ẹ wá sọ, ẹ bèèrè lọ́wọ́ ra yín, epo tí wọ́n ń tà fún Dangote, ibo ló ti wá? Epo Nàìjíríà náà wọ́n ń tà fún epo Nàìjíríà náà, epo Nàìjíríà náà wọ́n ń tà fún Dangote. Nítorí pé àwọn tá ń pè ní Amẹ́ríkà, almost 40-50% epo wọn wà Nàìjíríà. Ṣe ti rí mission tí wọ́n nípa, mission tí wọ́n nílẹ̀ pa Dangote Refinery? Ẹ lọ wo Dangote Refinery, ẹ lọ wo àwọn tó jẹ́ major chairman níbẹ̀, ẹ máa rí pé foreigners tó kún bẹ̀. So àwọn náà ló set up Dangote Refinery, àwọn náà ló tún epo tí wọ́n ń jí Nàìjíríà náà wọ́n tún kó fún Dangote. So báwo lẹ ṣe expect kí àwọn amúnisìn yẹn kí wọ́n gba orílẹ̀-èdè Yorùbá láàyè kó rójú ráyè? Àwọn owó ni wọ́n wá ń lò tí wọ́n fi ń fa èrògbòdìyàn, àìrójú àìráyè àwọn ọba wa ni àti àwọn tá ń pè ní governors, politicians, àwọn tó ti gbàbọ̀dè wá láti òkè òkun, àwọn náà ni wọ́n ń lò. Ìdí rèé tẹ́ fi rí tí àwọn kan tí ò yẹ kí ọba sọ síta tó ń sọ síta, àwọn ìgbésẹ̀ tí ò yẹ kó bá gbé tí ọba ń gbé, kí ni wọ́n fi ń ṣe? Wọ́n fi ń distract ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ni wọ́n fi ń cause confusion, bẹ́ẹ̀ ni wọ́n fi ń divide. Nítorí pé nígbà tí àìrójú àráyè bá bá ìran kan, àwọn ìran tó kó yín lẹ́rú, àwọn máa, kí ni wọ́n máa ṣe? Àwọn máa jà yín lólè lọ, wọ́n á lọ pé ẹ fi wọ́n lẹ̀ kán máa jà, nítorí pé àwọn fúnra wọn ló create it. Is nǹkan tí wọ́n ti ń lò láti ayébáyé ni, kò yàtọ̀. It is a system tí wọ́n ti ń practice láti bẹ̀rẹ̀ ayé. Ẹ dà wọ́n rú, ẹ dá ogun sílẹ̀, ẹ lo side kan against side kan, ẹ make sure pé wọn ò rójú ráyè. Àwọn ló ń dá gbogbo ẹ̀ sílẹ̀. Ní ìsìn, àwọn aṣíwájú wọn ń lòjù ní ìsìn, nítorí pé àwọn ọba ní culture Yorùbá, ọgbọ́n ni Yorùbá máa fi ń ṣe nǹkan. Yorùbá máa ń sọ pé ẹjọ́ la máa ń kọ́kọ́, ẹjọ́ la máa ń kọ́kọ́ ẹ̀hún. Ó ní báwọn Yorùbá ṣe máa ń pò yẹn, a máa ń kọ́kọ́ kọ́ bọ́n ṣe ń kọ́ ẹ, bọ́n ṣe ń rojọ́ ká tó ja ogun. Ọmọ Yorùbá kì í, ọba Yorùbá kì í ṣe ẹni tó jẹ́ pé ó ń pariwo síta jagun. Tó bá di pé nǹkan tó wà láàrin ọba méjì ni, àwọn méjèèjì, àwọn ọba ló máa pera wọn jọ, tó máa rọra jókòó nu yàrá kan, tó máa parí ẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n kí ló ń ṣẹlẹ̀ ní ìsìn? Àwọn ọba wá di public figure tó jẹ́ pé no, àwọn èèyàn tiẹ̀ wá respect ọba mọ́. Nǹkan táwọn amúnisìn dẹ̀ fẹ́ nìyẹn. Àwọn amúnisìn fẹ́ sọ àwọn ọba wa di yẹpẹrẹ débi pé ṣé wọn pé ọba tiwọn, ẹ wo, àwọn amúnisìn máa bu ọba tiwọn mọ́lé. Wọ́n máa sọ pé kí ọba tiwa kó tẹríba fún ọba tiwọn. Ọba tiwọn number one, ọba tiyín kò jẹ́ nǹkan kan. Ẹ ṣáà máa irinṣẹ́ lásán, irinṣẹ́ lásán ni ọba tiwọn yẹn. Ẹ máa lò wọ́n bó ṣe wù yín. Àwọn amúnisìn ló wá ń lo àwọn ọba wa ní ìsìn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rí àwọn tí ẹ mú wá láti òkè òkun láti wá máa jọba, a gbọ́dọ̀ ṣọ́ra. Ṣe rí nǹkan tẹ́ ń pè ní Ifá? Ifá ò, Ifá tẹ́ ń ṣe ní ìsìn ò ṣe nǹkan kan mọ́.
Ìwé ọ̀rọ̀ náà sọ pé níbi tí ènìyàn méjì mẹ́ta bá ti agree pọ̀ already, wọ́n ti establish judgement. Nǹkan tí Yorùbá máa ṣe ní ìsìn, once wọ́n bá ti kọ orúkọ àwọn tí wọ́n elect as ọba, pé àwọn candidate fọba, ẹ kọ orúkọ wọn sínú ìwé, ẹ wá gbàdúrà sí èyí tí ẹ bá dà sílẹ̀, tó bá yọrí, òun lọ́ba. Bọ́lá ń ṣe ṣiṣẹ́ nìyẹn. Tẹ́ bá lọ sínú ìwé mímọ́, nígbà tí àwọn apostles jẹ́ èèyàn tiwa tó yẹ pé àwọn amúnisìn náà ló pa wọ́n. Kí ni àwọn apostles, ọ̀nà wọn fi ń jọ, ọ̀nà wo ni wọ́n máa fi ń mọ̀ bóyá Ọlọ́run ní ọwọ́ sí nǹkan? Wọ́n máa kọ orúkọ èèyàn sínú ìwé, wọ́n á gbàdúrà sí orúkọ yẹn, wọ́n wá da orúkọ yẹn sílẹ̀. Ẹ gbà fọ́lọ́run, orúkọ tó bá jáde náà lọ́lọ́run mú. Ṣùgbọ́n ní ìsinyìí, ẹ ti ń jẹ́ kí àwọn amúnisìn kó lọ́wọ́ sínú gbogbo àwọn tẹ́ lọ́ mú wá láti òkè òkun yìí. Wọ́n ti program wọn kan tó dé. Ẹ fi ẹ̀mí darí ohun gbogbo. Ẹ fi ẹ̀mí darí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ẹ wò, gbogbo àwọn tó ń jọba ní orílẹ̀-èdè Áfíríkà, most of them, òkè òkun wọ́n ti wọlé. Nígbà tí wọ́n bá jọba tán, ìlú ò ní rójú, ìlú ò ní ráyè. Ṣé mọ̀ pé ẹni tó wá láti ìlú amúnisìn tó kó yín lẹ́rú, àwọn amúnisìn ti gbé gbogbo nǹkan tó fẹ́ gbé sí lára, wọ́n ti gbé sí lára, wọ́n ti program ẹ̀, wọ́n ti ṣe everything. Nígbà tó bá dé ní ìsìn, á bẹ̀rẹ̀ sí í ṣe gbogbo, á bẹ̀rẹ̀ sí í gbé gbogbo ìgbésẹ̀ tí ò jọmọ́ culture yín, á bẹ̀rẹ̀ sí í gbé gbogbo ìgbésẹ̀ tó yẹ pé kàkà kí ìlú tòrò, ìlú máa máa dàrú ni, àwọn èèyàn máa máa forí gbára wọn. Ó yẹ kẹ́yìn ọmọ Yorùbá kẹ́ ẹ ronú wípé amúnisìn ló yìí ń control Áfíríkà dèní. Ẹ wo Aláàfin tó lọ, ẹ máa rí pé òyìnbó kan wà tó máa ń dúró tì báyìí. Òyìnbó yẹn ó dúró bí nọ́ọ̀sì. Òyìnbó yẹn ṣe nọ́ọ̀sì lásán. Gbogbo ìgbà ni wọ́n ní ẹ̀mí àti èèyàn tó ń ṣọ́ yín. Gbogbo ọba, gbogbo pálásì ọba pátápátá, ó ní àwọn ẹ̀mí burúkú yìí wà tán fi ń control yín. Ṣùgbọ́n ńgbà tí gbogbo àwọn ọba wa ò sí sínú ẹ̀mí, ńgbà tó yẹ pé gbogbo àwọn ọba wa, wọ́n sọ pé olóòṣà ni wọ́n fẹ́ ṣe. Ẹ́ àwọn òòṣà ṣíṣe Ọlọ́run is abomination ni fún Ọlọ́run. Ọlọ́run sọ pé òun ló ń yàn wá as a peculiar, a special people, fún ara òun láti jẹ́ number one ní orílẹ̀-èdè ayé. Ọ pé ṣùgbọ́n torí pé kí ni, a bẹ̀rẹ̀ sí í ṣe iṣẹ́ àwọn kèfèrí, òun ló jẹ́ káwọn kèfèrí yẹn náà jọba lórí wa. Àwa ni ọmọ Ísírẹ́lì tòótọ́, àyànfẹ́, ọmọ májẹ̀mú. Ìwọ tó bá dẹ̀ pé òun ṣe ọmọ májẹ̀mú, ẹ ọmọ ẹrú ni ẹ́. Tọ́ bá pè tọ́nà Ọlọ́run pé ọmọ májẹ̀mú ni ẹ́, ìwọ kan sọ pé à mi ń ṣe ọmọ májẹ̀mú o, ọmọ ẹrú ni ẹ́. Àwa ni ọmọ Ísírẹ́lì gangan tí àwọn amúnisìn parọ́ fún. Àwọn amúnisìn ló wá di gbogbo ẹ̀. Ilẹ̀ Ísírẹ́lì tẹ́lẹ̀ lọ́jọ́ tòní, àwọn tó wà níbẹ̀ kì í ṣe ọmọ májẹ̀mú, àwọn imposters ni wọ́n. Àwọn amúnisìn náà ló lọ gbé wọn síbẹ̀. Ó yẹ kí gbogbo kínní tẹ́ bá add the two and two together, ó yẹ kó ti yé yín. Àwọn amúnisìn náà ló lọ gbé wọn síbẹ̀ tí wọ́n ṣe kínní, wọ́n pè wọ́n ní Ísírẹ́lì láti divert ẹ̀yin kúò ní orúkọ tí Ọlọ́run sọ yín ní ọmọ májẹ̀mú, láti gba orúkọ yẹn lọ́wọ́ yín pé ẹ̀yin ní ọmọ májẹ̀mú. Nǹkan tí wọ́n ṣe fún yín nìyẹn. Wọ́n lọ gbé àwọn kan sí orílẹ̀-èdè Israẹli, wọ́n lọ pé àwọn ní Israẹli, ṣùgbọ́n àwọn kọ́ ní Israẹli. Àwa gangan ní ọmọ Israẹli, ọmọ májẹ̀mú. Ẹ̀ka Book of Psalm 83, iṣẹ́ burúkú tí wọ́n ṣe. Ẹ̀ wọ́n pé, "Come, let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance."
Wọ́n pé ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n gbàgbé pé àwọn ni ọmọ Ísírẹ́lì, ọmọ májẹ̀mú, débi pé òróró tí Ọlọ́run fi yàn wọ́n yẹn, ó máa lè máa ṣiṣẹ́ ní ara wọn. Wọ́n pé ẹ jẹ́ ká pa orúkọ yẹn. Ìwọ tó bá ti jẹ́ orúkọ ọmọ májẹ̀mú mọ́, ó ti di ẹrú. Ìran ẹyọ kan lórílẹ̀‐èdè ayé ni Ọlọ́run yàn gẹ́gẹ́ bí ọmọ májẹ̀mú. Kò yan ìran míì, kò yan òyìnbó, kò yan Árábù, kò yan Chinese, kò yan India, kò yan orílẹ̀-èdè míì. Àwọn ọmọ Yorùbá àti ẹ̀yà 11 yòókù nìkan. Ìwọ ní ìsìn tó bá sọ pé ọmọ májẹ̀mú ni ẹ, tó bá sọ pé òun ṣe ọmọ májẹ̀mú, ọmọ ẹrú ni ẹ nìyẹn. Ara àwọn tó ń gbàbọ̀dè fún Yorùbá nìyẹn, nítorí pé kò mọ ara ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ìran ẹyọ kan ni Ọlọ́run yàn gẹ́gẹ́ bí ọmọ májẹ̀mú. Ìran méjì kì í jọba lórílẹ̀‐èdè ayé. Ọlọ́run yàn wá gẹ́gẹ́ bí ìran ọba ni. Kò dẹ̀ sí ìran míì tó gbọ́dọ̀ jọba pẹ̀lú wa. Ṣùgbọ́n kí làwọn ọmọ Yorùbá wá ṣe? Àwọn ọmọ Yorùbá fi àyè lẹ̀ fáwọn amúnisìn. Wọ́n kó yín lẹ́rú pẹ̀lú ẹ̀ àjí. Wọ́n colonize wa, àjí. Wọ́n ń jalè wa, àjí. Kí ló wá fẹ́? Kí nìkan tó fẹ́ mú wa jí gangan? Ẹ wọ́n wọlé sí ọ̀dọ̀ àwọn ọba wa, àjí. Kí ló fẹ́ mú wa jí? Ẹ ń go through problem from one problem to the other. Èṣù ló wà. Ẹ mọ̀ pé ìran amúnisìn tí Ọlọ́run ò yàn gẹ́gẹ́ bí ìran májẹ̀mú, ìran ìdàkejì ni wọ́n. Kí n má fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ìran ìdàkejì, kí ni ìran ìdàkejì ń ṣe? Ó sọ pé òun ò ní gbà kí àwọn ọmọ Ọlọ́run kí wọ́n jọba lórí òun. Iṣẹ́ tiẹ̀ nìyẹn. Kàkà kí wọ́n jọba lórí òun, ó máa lo gbogbo nǹkan tó ń lè lò láti fi bá wọn jà. Ìjà tí wọ́n ń bá Áfíríkà jà nìyẹn. Ìjà tó ń lọ lórílẹ̀‐èdè Yorùbá nìyẹn tí gbogbo ọba fi ń ṣìwàwù. Àwọn ọmọ Yorùbá, àwa la máa parapọ̀ ní ṣe rí ìjà tó nǹkan tó wà lẹ́yìn ìsìn. Ẹ má yẹ ká fi ohun sí ọwọ́ ọba mọ́. Àwọn ọba wa ti ń sọ pé àwọn ò ready láti nípa achieve peace. Àwọn ọba wa wọn ò lọ sọ́nà bí Yorùbá máa ṣe tòrò. Kò sáwọn ọba wa tó ń lọ, just very few of them ló ní wọ́n ń jà fún orílẹ̀-èdè Yorùbá. Àwọn ọba main ọba wa, wọ́n ti fi wá sí oko ẹrú. Wọ́n fi wá sí, wọ́n ti ṣe agreement, wọ́n ti program wọn wípé oko ẹrú ni ẹ wà o, oko ẹrú náà la fẹ́ kí kẹ́ ẹ fi àwọn èèyàn yìí sí o. Iṣẹ́ táwọn ọba wa ń ṣe nìyẹn. Ẹ fi wọ́n sí oko ẹrú, ẹ má jẹ́ kí wọ́n kó lóko ẹrú yẹn o. Ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá, every time tá a bá choose ọba, ìkan máa wá láti Amẹ́ríkà, ìkan wá láti London, ìkan wá láti Canada. Ẹ ṣe mú ẹni tí ò tí ì kú ò, ẹ ṣe kì í tiẹ̀ ṣe kí wọ́n mú. Ẹ kọ orúkọ àwọn ọmọ ọba, kẹ wá dá, kẹ gbàdúrà sí, kẹ dá sílẹ̀. Tẹ bá ti dá sílẹ̀, ṣe rí èyí tó bá yọjú yẹn, ìyẹn gangan lọ́lọ́run mú. Ẹ gbé ifá sẹ́gbẹ̀ẹ́. Ifá kì í kò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Gbogbo àwọn tó ń practice ifá nìsín, ṣe àṣírí kan tẹ́ mọ̀ ni pé ẹ̀mí Ọlọ́run wọn fi ń practice ifá, kì í ṣe ẹ̀mí òrìṣà. Ìwọ tó bá jẹ́ ifá, ẹ máa gbọ́, ó máa jẹ́ ẹni tí ẹ̀mí Ọlọ́run bá lò, bí àwọn Elijah. Priest ní Elijah, Elisha, Isaiah, Jeremiah, Ezekiel. Àwọn yẹn ni wọ́n pè ní priest nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀. Ifá tìsín ti di ohun tá a mú nǹkan, tá a kó nǹkan pọ̀ mọ́, tó yẹ pé èèyàn máa máa rí báyìí báyìí, o ò lè rí 100%. Ẹ máa rí pé gbogbo àwọn ọ̀rọ̀ tí àwọn bàbá bàbá wa sọ, àwọn wo ni bàbá wa? Moses, Aaron, Joshua, David, Solomon, Isaiah, Jeremiah, Ezekiel, Daniel, gbogbo àwọn wòlíì, ọ̀rọ̀ tán bá sọ bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Àwọn yẹn ló ń lo the original nǹkan tó ń pè ní Ifá. Àwọn yẹn ló ń lo àwọn yẹn ló ń bọ́ lọ́n sọ̀rọ̀. Àwọn tẹ́ ń pè ní Ifá nìsín ti di ẹgbẹ́ òkùnkùn tó ń jẹ́ kí wọ́n ti mú ẹgbẹ́ òkùnkùn mọ́ gbogbo ẹ̀. Wọ́n lè rí clearly àti pé Ifá tó ń gba bribe, Ifá tó mọ̀ pé èèyàn tó wà l'abroad ó la máa fi ṣọba. Èèyàn tó wà ní orílẹ̀-èdè Yorùbá, wọ́n mú kán fi ṣọba o, èyí tó wà l'abroad ó máa fi ṣọba. Ṣé ẹ rí pé nǹkan ti wrong? Àwọn ọmọ Yorùbá ní ìsìn, àwa la máa parapọ̀ ká mọ̀ nǹkan tó fẹ́ ṣe sí ohun tó wà nílẹ̀. Àwọn ọba ilẹ̀ Yorùbá, àwa ni màá tún sọ̀rọ̀ ìsìn, àwa ni ọmọ àyànfẹ́, ọmọ ìlérí, àwa ni ẹ̀yà tó ń pè ní ẹ̀yà Judah, ẹ̀yà ọba, ẹ̀yà ládéládé, ẹ̀yà tí King David tó ti wá, ẹ̀yà tí Solomon ti wá, ẹ̀yà tí Jésù Kristi Olúwa wa ti wá. Ìdájọ́, ìwé mọ́ sọ pé ìdájọ́ máa bẹ̀rẹ̀, ó máa bẹ̀rẹ̀ níwájú pẹpẹ. Ẹ̀yin ọba tẹ́ ẹ̀ bá ronú pìwàdà, kẹ́ bẹ̀rẹ̀ sí í ṣe ohun tó máa mú orílẹ̀-èdè Yorùbá, Yorùbá nation everybody ń béèrè fún kí ìlú lè tòrò, torílẹ̀-èdè Yorùbá máa fi tòrò, ìdájọ́ máa bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín. Ọba òkè kan dúró ń wò yín ni, ó fẹ́ wo bẹ́ẹ̀ ṣe máa ronú pìwàdà, bẹ́ẹ̀ ṣe máa yí padà. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá yí padà, ọba òkè fúnra ẹ̀ ó máa bẹ̀rẹ̀ ìdájọ́. Nítorí pé kí ni? Ìgbà ìkẹyìn la wà. Jésù Kristi tí í ṣe ọmọ Yorùbá tó máa jẹ́ number one king nílẹ̀ Yorùbá, ó ti fẹ́ dé, ó ti fẹ́ wọlé dé. Kó tó wọlé dé yẹn, ó máa ṣe àwọn ìdájọ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba, nítorí pé òun gangan ni number one king Yorùbá, king of kings. Ìdí tí wọ́n fi pè é King of Kings, ọba àwọn ọba, òun ní ó máa jẹ́ ọba àwọn ọba ilẹ̀ Yorùbá àti number one king gbogbo ayé. Kó tó padà ní ìsìn, ó máa mú gbogbo àwọn ọba tí ò ṣe, tí wọ́n ṣe déédéé, ó máa mú wọn kúrò lórílẹ̀‐èdè alàyè. Nǹkan tó wà nílẹ̀ gangan nìyẹn. Ìgbà ìkẹyìn la wà, ìgbà ìkẹyìn, ìgbà tí Jésù fúnra ẹ̀ fẹ́ wọlé. Ó dẹ̀ number one king ilẹ̀ Yorùbá. So gbogbo ọba tó ń ta fẹ́lẹ́fẹ́lẹ́, tó ń gbéraga, tí ò fi ẹ̀hún humility kó fi tòlú, ọba òkè máa mú wọn kúrò lọ́nà. Tó bá dẹ̀ mú wọn kúrò lọ́nà, kò sí ọ̀run fún ọba yẹn nìyẹn. Kò sí ọ̀run, inú iná títí ayérayé òun ni ọba yẹn ń lọ. Ẹ àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wá bá ṣe máa parapọ̀. Àwa a gbọ́dọ̀ create check and balance. Kò sí ìlú tí ọba máa ti jẹ tí ò ní sí check and balance. A máa ní àwọn afọbajẹ, a máa ní àwọn tó ń check ọba pé ìgbésẹ̀ wo lọ́ba gbé, báwo ni wọ́n ṣe ń deliberate. Ọba bà lórí ohun gbogbo kò mean pé tí ọba bá ṣìṣe kí gbogbo èèyàn tẹ̀lé. Tí ọba bá ṣìṣe, ó ní àwọn tó máa sọ pé ọba kì í ṣe báyìí. Wọ́n máa kọ́kọ́ ṣe kí ni? Wọ́n máa lọ ṣe research, wọ́n máa wádìí, wọ́n máa wádìí ohun gbogbo. Ìwé mọ́ pé wádìí ohun gbogbo dájúdájú kẹ́ di òótọ́ ẹ̀ mú. Wọ́n máa wádìí ohun gbogbo dájúdájú. Kì í ṣe pé ọba máa kàn sọ pé within 24 hours, within 45 hours, within kìíní kan, nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀. No, kì í ṣe bẹ́ẹ̀ ló ṣe rí. Tọ́ba bá sọ̀rọ̀ ní ìsìn, àwọn tó máa create, tó máa check wípé ọba, nǹkan tó sọ yìí, ẹ jẹ́ ká wádìí ẹ̀, báwo ló ṣe jẹ́, ọ̀nà wo náà máa fi ṣe tó yẹ pé kínní ò ní di scandal, ọ̀nà wo la máa fi ṣe tó yẹ pé ilẹ̀ Yorùbá ò ní dàrú. Àwọn kan máa wà tó ń ṣe iṣẹ́ yẹn. Kì í ṣe pé kí ọba jókòó, kọ́ba jókòó sórí ìtẹ́ nísìn, kó kàn pàṣẹ kan kí gbogbo yẹn dẹ̀ believe pé ẹ̀hún ọba ti pàṣẹ o, ẹ gé àwọn èèyàn lórí, kọ́ dẹ̀ bẹ̀ sí gé gbogbo èèyàn lórí.
Ẹ dà lúrú o, kán dẹ̀ bẹ̀rẹ̀ sí dà lúrú. Ìlú tó bá wà báyẹn ò lè tòrò. A máa ní tó bá pàṣẹ, àwọn wo ló máa sọ pé òkè, àwọn ló máa check pé ọba àṣẹ tẹ́ pa ẹ̀, ó dà pé ó ní àwọn nǹkan tẹ́ consider. Ẹ jẹ́ ká ṣe ìwádìí dáadáa o, ká tó gbé ìgbésẹ̀, ká má da ilẹ̀ Yorùbá rú. Kì í ṣe èmi, ipò ọba kì í ṣe ipò èmi. Tó bá wọn kọ́ bá bà lórí ohun gbogbo, láti ó bà lórí láti tún ìlú ṣe, ìwọ ni ìwọ number one ẹ̀. Láti rí pé ìlú ò dàrú, ìwọ number one. Kì í ṣe pé mo kàn bà lórí obìnrin, mo bà lórí oṣó àjẹ́. Láti tún ìlú ṣe, ìwọ number one. Láti jẹ́ kí ìlú tòrò, ìwọ number one. Láti rí pé o ò dá ogun sílẹ̀, ìwọ number one. Láti rí pé àwọn orílẹ̀-èdè àjòjì wọn ò wá kán bẹ̀ sí jalè ìlú ẹ, ìwọ number one. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọba òṣìṣẹ́ yẹn. Àwa ọmọ Yorùbá, ọ̀rọ̀ ti dọ́wọ́ wa. Àwa la máa wá báyẹn máa parapọ̀. Check and balance. A gbọ́dọ̀ create check and balance fún gbogbo ọba. Fún gbogbo ọba. Ìwé mọ́ wọ́n pé báwo ni wọ́n ṣe sọ ní English? Wọ́n pé absolute power corrupt absolutely. Tí agbára bá ti pọ̀ jù tí ò ní control, ó lè dá wàhálà sílẹ̀. Téèyàn bá ti lágbára tó yẹ pé èèyàn kan ló ní gbogbo agbára, àṣẹ tó bá pa, everybody kàn tẹ̀lé blindly. Àwọn ọmọ Yorùbá, iṣẹ́ dọwọ́ wa. Báwo la yẹ fẹ́ ṣe ọ̀rọ̀ àwọn ọba wa tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ń cause scandal, ọ̀pọ̀lọpọ̀ wọn ń da àárín ọmọ Yorùbá rú, ọ̀pọ̀lọpọ̀ wọn ti fààyè sílẹ̀ fáwọn orílẹ̀-èdè àjòjì, ọ̀pọ̀lọpọ̀ wọn ò question bí àwọn amúnisìn bọ́n ṣe ń jalè, bọ́n ṣe ń kó wa lépo tó ń jalè wa, ọ̀pọ̀lọpọ̀ wọn ò question ẹ̀. Kí la fẹ́ ṣe sí? Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mọ́. Bí ó ti wà láti kọ́ ṣe ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé ànípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Olúmọ̀ọ́kẹ́. Olúwa Ọlọ́run mi, mo dúpẹ́, mo tọ́pẹ́ dé orí gbogbo, jọ̀wọ́ tẹ́wọ́ pẹ́ gba yìí mi. A fi orílẹ̀-èdè Yorùbá náà lé ẹ lọ́wọ́, ẹ̀mí rẹ̀ kó máa ṣe alákòóso. Ìwọ ni ọba àwọn ọba, ìwọ lọ́ba tí ń fi ọba jẹ. Àní ó sọ pé ọkàn ọba ọwọ́ rẹ ló wà. Gbogbo ọkàn ọba orílẹ̀-èdè Yorùbá, ìwọ ni kó máa ṣe olùdarí. Àní gbogbo àwọn ọba tó yẹ pé wọ́n ti ṣe ìmùlẹ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè àjòjì láti ja ìlú lólè, láti ba ìlú jẹ́, láti da ìlú rú. Holy Michael, Holy Gabriel, Raphael, Holy Yorùbá, àwọn ọ̀run kó mú ọ kúrò lọ́nà. Fi àwọn tí yóò ṣe, àwọn tí yóò gbọ́ tirẹ̀, àwọn tí yóò ṣe tirẹ̀, àwọn tí yóò tún ìlú ṣe, àwọn tí yóò jẹ́ kí ìlú tòrò, àwọn tí yóò jà fún ọmọ Yorùbá, fi rọ́pò wọn lórúkọ Jésù Kristi. Ọlọ́run, gbogbo ìtẹ́ ọba tó ń bẹ nílẹ̀ Yorùbá, idà ìṣẹ́gun rẹ kó lọ dúró síbẹ̀. Ẹni tó bá fi jọba kó má lè débi ìtẹ́ náà lórúkọ Kristi. Àní gbogbo ìtẹ́ ọba nílẹ̀ Yorùbá, ẹ̀mí rẹ, idà ìṣẹ́gun rẹ kó lọ jọba níbẹ̀. Ẹni tó bá fi jọba tó yẹ pé ọgbọ́n àlùmọ̀kọ́yí òun ni wọ́n fẹ́ lò láti fi gbé ènìyàn síbẹ̀. Ẹnikẹ́ni tó fi jọba tó fẹ́ lọ síbẹ̀, idà ìṣẹ́gun rẹ àwọn ogun ọ̀run kó mú kúrò lọ́nà. Idà ìṣẹ́gun àwọn ogun ọ̀run kó má yẹ kó lè débẹ̀. Gbogbo àwọn ọba tó ń bẹ níbẹ̀ wákàtí ọ̀wọ̀ yìí, ẹ̀mí tó máa fi ronúpìwàdà fi fún wọn, yà wọ́n sí mímọ́. Ẹ̀mí rẹ kó máa ṣe olùdarí wọn. Etí wọn kó má gbọ́ ti èṣù, ti ẹ̀mí kẹ́mi, ti ara, ti ayé. Tìrẹ ni kó máa gbọ́, tìrẹ ni kó máa ṣe. Èyí tí ò bá ní gbọ́ tirẹ̀, tí kò ní ṣe tirẹ̀, ọ̀run kó mú kúrò níbẹ̀. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ọlọ́run máa ṣe Olúwa kó bá lè tí mo tọrọ.
Àmín, àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah.